Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ọlálékan, mo dé bí mo ti ń dé. Tanpẹ́pẹ́ tamọ́lábí awúgelete, àpọ̀jù ẹrù fi mọ́ lògbòlògbò. Ọlálékan Oníkòyí dé o. Ewì lábẹ́ ọkọ lóṣèlú tó dé. Adágún odò tí gbómùwẹ̀ lọ, èmi tanpẹ́pẹ́ oró tí bọ́ni láṣọ. Èmi agbólóǹbí àgbà tó dé. Ajókòó tágbà mọ́jú pè rán níṣẹ́. Abẹ lórí lálẹ́, Jagunlabi tó ń yọ lówùúrọ̀ kójúmọ́ tó tó mọ́. Ìkòyí ọmọ agbórógunjó dé. Yánbí ńlọ́lú ọmọ ọlọ́ta ẹ̀gbin, ọmọ alérí ikúdogun òtòǹpòrò wọ́dù ọlọ́tẹ̀. Èmi ọmọ ẹ̀ṣọ́ tí wọ́n ń retí níwájú ilé, tí mo bá bò mí yọ, mo gbọ̀nà ẹ̀bùrú dé. Wọ́n tún lọ sọ́nà ẹ̀bùrú kí wọ́n ká mi mọ́lé. Iwájú ilé ni mo tún gbà yọ sí gbogbo wọn. Èmi kò yé ẹ̀ṣọ́, èmi ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀. Èmi tó gun bá nígbó tí mo dolú gbó. Ogun bá mi lérò náà, mo dirún mọ́lẹ̀. Mo pẹ́ nínú gbódewé, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan àràmọ́ra bọ́ lọ́jẹ̀dìgbò mẹ́kùn. Ó pẹ́ tí mo ti ń kìlọ̀ fáwọn afọbajẹ, gbogbo afọbajẹ nílẹ̀ Yorùbá pátápátá. Ẹni ẹ bá fẹ́ gbádélé lórí, ẹ gbé sórí òṣùwọ̀n dáadáa, ẹ bí fákínní fá sọ. Sẹ́ni tó máa jẹ́ dààmú lọ́jọ́ iwájú ni àbẹ́ni tí ó lopò pẹ̀ lórí àlééfà? Torí pọ́rọ́ òṣèlú dẹ́ẹ̀kì bọ́ba jíjẹ nílẹ̀ Yorùbá kò jẹ́ bẹ̀rù ó sí. Ìbẹ̀rù òsì nínú àṣà ìjọba nílẹ̀ Yorùbá mọ́. Ẹni wọ́n fẹ́ ni wọ́n ń dé ládé. Àṣà àtìṣe ọba jíjẹ Yorùbá ò jẹ́ nǹkan kan mọ́ lójú wọn. Àwọn òṣèlú wá sọ aládé wa dẹran nílẹ̀ Yorùbá, wọ́n wá ń fi wọ́n pa mí ń dìn. Gbogbo ẹ̀yin ọba aládé tẹ́ ẹ lọ bólúṣẹ́gun Ọbásanjọ́ sípàdé àpérò níjọ́sí ń kọ́ pé ẹ fẹ́ máa gbowó oṣù lábẹ́ ìjọba òṣèlú. Ẹ gbọ́ ná, ṣé gbogbo yín sì wà láyé? Ṣé ẹ rí tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́? Táwọn olóṣèlú sọba aládé wa di gbà mú mi tí wọ́n ń gbá wọn síra wọn. Àtìgbà tẹ́ ẹ ti lọ ṣèpàdé òfò ọ̀hún pé máa gbowó lábẹ́ olóṣèlú lẹ ti dẹni lẹ́lẹ̀. Ìgbà táwọn ọba wo ò tí máa gbowó lábẹ́ olóṣèlú, ìbẹ̀rù ń bẹ. Ìbẹ̀rù àwọn ọba aládé ń bẹ lọ́kàn àyà àwọn olóṣèlú. Ta lọ́jẹ́ gbéná wojú ẹkùn láì sáwo nínú wọn? Òṣèlú tó bá fẹ́ rọ́ba láyé ìgbà òun, ó ní tí ó ṣe kó tó fojú kọba náà lórí àpèrè. Àwọn òṣèlú tí wọ́n ń bẹ̀rù àṣà àti ṣe Yorùbá níjọ́sí ló wá di jẹ́ ń wọ gbòòrò láì bẹ̀rù mọ́lẹ̀. Ohun tí ń jẹ́ ọmọ yé wa nípẹ́ ni a bá fún lóúnjẹ, àwa láàmú pàṣẹ lórí wọn. Ń ló fún bàbá Ọbásanjọ́ nígboyà níjọ́sí tí fi ń pé ẹ dìde kẹ́ ẹ tó jòkó lẹ̀. Ìgbà tí mo kìlọ̀ fáwọn ọba aládé lórí àbùkù tọ́básanjọ́ fi kàn wọ́n nílẹ̀ ìníjọ́sí, ọ̀pọ̀ nínú wọn ló gbá mi láago tí wọ́n látúnṣe máa wáyé lórí àbùkù tọ́básanjọ́ fi kàn wọ́n nílẹ̀ Yorùbá. Àtúnṣe ọ̀hún wá dà o. Kàkà kéwé àgbọ̀n dẹ̀ níṣe ló túbọ̀ lé kókókó. Irú wa ò sì ní dákẹ́ tẹ́gbẹ́ bá ń gbọba aládé wa nílẹ̀ Yorùbá, dandan ni a ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ àwọn ọba aládé nílẹ̀ Yorùbá ó jẹ mí lógún gidigidi. Àpọ́nlé tí mo lè fọ́ba aládé, mi ò lè fúnjọba olóṣèlú kélé tí ó gbọ́. Bẹ́ẹ̀ bá lẹ̀ lágbára ságbára yín déwájú Ọlọ́run ọba tó dá wa ni. Ìgbà tàsìkò lẹ́ni lórí ìjọba òṣèlú, ọpẹ́ ó yá ni ẹ fi pò ó lẹ̀. Gbogbo ẹ̀yin ìjọba òṣèlú nílẹ̀ Yorùbá, kí ló ń ṣe yín o? Kí ló ń ṣe yín? Tẹ́sán àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá dayọ̀ ọlọ́pọ́n. Ẹ wá fi wọ́n ta èyí jẹ èyí ò jẹ sódà. Ẹ̀yin ọmọ pé bónígbà bá ti pe bẹ́ẹ̀ lákùúfọ́, dandan ni ọmọ aráyá bá pè ní pàǹkárà. Ẹ̀yin ẹ wo tí ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ní Kìrun Àgùnbẹ́, Ìrè àtìgbàjọ. Ìgbà tó jẹ́ pé wọn ò fàṣà àti ṣe Yorùbá yanba nílẹ̀ Yorùbá mọ́. Oyètọ́lá ń lọ, ó gbẹ́ni tiẹ̀ sórí àga, ó dé ládé ọba. Adémọ́ládé ó níyẹn ò tọ̀nà, òun máa yọ kúrò nípò. Bádémọ́lá bá wá yọ wọ́n, ẹni tí ó gbapò gẹ́gẹ́ bí ọba tí ó gorí àlééfà làwa ìlú fẹ́ gbọ́. Bóyá Ifá ní òyìn ọba, bóyá Adémọ́lá sì ní, gbogbo ayé ń retí tí wọ́n fẹ́ ṣe. Bádémọ́lá bá yẹn ní tiẹ̀ sórí àga, bíjọba.
Ìjọba míì bá tún dé, òun náà tún lé kúrò níbẹ̀. Ọ̀ṣun nìkan kọ́ o, bí tí ń ṣẹlẹ̀ lọ́ṣun ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Oǹdó, Èkìtì, Èkó, ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ń kọ́. Wọ́n láwọn náà tẹ̀lé àṣà àtìṣe, ẹni ìjọba bá fẹ́ ni wọ́n mú jọba. Wọ́n pọ̀rọ̀ fátì, wọn ò tẹ̀lé fámọ́, wọ́n gbé fájù lẹ̀. Gbogbo ẹ̀yin gómìnà nílẹ̀ Yorùbá, ṣe bọ́mọ Yorùbá nìyín, kí wá ló dé tẹ́ ń sọ̀rọ̀ bí èwe? Ìròrí yín ò wí pé sáà nípò òṣèlú tẹ́ ẹ gbé lọ́wọ́. Àwọn ẹni àná dà, àwọn ẹni èsì ń kọ́? Ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ ń bẹ bí aláìsí láyé, ọ̀pọ̀ ní ń bẹ láyé tí ń lọ láàrin go-slow, tẹ́nìkan ò ní mọ̀ páwọn ni wọ́n ń kọjá lọ. Àwọn náà ti wà nípò tẹ́ wà yìí lọ́wọ́lọ́wọ́ kí wọ́n tó dẹni ayé kọ̀ sílẹ̀. Ohun ẹ bá rí ẹ ṣe. Ewì mi ti bẹ̀rẹ̀ sí ní pọ́nmùgọ̀, ó ń bá àwọn ọ̀jọ̀gbọ́n ẹ̀dá wí lọ́wọ́lọ́wọ́. Bọ́lọ́gbọ́n bá gbọ́ kó ronú wò séwì mi ni kọ́lọ́gbọ́n jọlá orin. Ẹ̀yin alákatakítí olóṣèlú, bẹ́ẹ̀ ṣe yàn náà ló ń ṣe yín tẹ́ ẹ fi ń ráwọn ọba Yorùbá fín. Ayé yín ti dorí kodò bí ọ̀rọ̀ ọ̀rọ̀ àgbò. Bẹ́ẹ̀ bá wá lẹ́yìn ò ní gbọ́, èmi gan ò ní dákẹ́ ariwo. Bẹ́ẹ̀ bá dúró bẹ́ẹ̀ mọ̀ wá àwọn aládé wa nílẹ̀ ẹlẹ̀ máa sọ yín lẹ́nu ni. Bẹ́ẹ̀ bá dọmọ láńké máa fi yín kógi. Bẹ́ẹ̀ dàpẹ̀rẹ̀ àjàṣẹ́ náà ń kọ́, níṣe ni wọ́n fi yín kó pàǹtí dànù. Àwọn ìjọba òṣèlú tó ti ṣubú rí láyé akúkú máa yé wọn. Agbára àsìlò lóré wọn lẹ́yìn wọn ò dédé jábọ́. Ẹ máa fi pẹ̀lẹ́ ṣe nípò 20 ọdún ọ̀kọ̀la ọpẹ́ ó yá ni. Gbogbo ẹ̀yin gómìnà nílẹ̀ Yorùbá, ẹ sinmi fíforí adé wọlé lẹ̀. Gbogbo ẹ̀yin afọbajẹ nílẹ̀ Yorùbá, etí yín mélòó? Ẹ jẹ́ lọ ronú gidigidi. Ṣé ẹ mọ̀ pẹ́yìn la yóò dẹ̀bi rẹ̀ rù tó bá yá? Ẹni ọba bá tọ́ sí ni ẹ sọ̀rọ̀ fún láàfin kẹ́ ẹ mú jọba. Òṣèlú tó bá wá yẹ̀yàn wá jọba, ẹjọ́ yé wọn bó ti tako ìṣẹ̀dálẹ̀. Àbí gbogbo afọbajẹ tí ń fọbajẹ nígbà Ọ̀yọ́ àkọ́kọ́, ṣé bí wọ́n ti ń ṣe náà nu tẹ́kù fi ké bí eku, tẹ́yẹ fi ké bí ẹyẹ, tọ́mọ èèyàn fi fọ́ọ̀mù èèyàn? Ẹ̀yin afọbajẹ nílẹ̀ Yorùbá, ẹni tí bá ń gbowó lọ́wọ́ olóṣèlú, ẹ dáwó padà. Ẹ rántí àtúbọ̀tán. Òní la rí, ẹnìkan ọmọ tí ó ṣẹlẹ̀ bọ́dọ̀la. Ọmọ tẹ́ ẹbí lè fẹ́ wá dádé ọba. Àṣepamọ́ tẹ́ ẹ ti ṣe láwá jẹ́sán fọ́mọ ọ̀hún. Tẹ́ ẹ bá gbọ́ kẹ́yà gbà bẹ́ẹ̀. Bí wọ́n bá fẹ́ fowó rọba nílẹ̀ Yorùbá, ẹ wí fún wọn pé kò bá sáà ti ṣe Yorùbá mu. Ẹni ò jẹ́ gbé olékú gbì. Bí wọ́n bá lọ́wọ́ agbára, ẹ fi wọ́n lẹ̀ fẹ́lẹ́dùmarè. Bẹ́yìn bá sá ti wà lórí òdodo, ẹ wá máa retí tólúwa fẹ́ ṣe. Ṣùgbọ́n ẹni tó bá ti lékè nínú yín tó bá wọn sáwọ́ ọ̀dàlẹ̀ yóò.